Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ pé a kú ojúmọ́ ire, a kú iṣẹ́ àná, a kú ìgbáradì fún ti tòní. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ká tó máa bá ètò síwájú, mo kí bàbá wa Ọba Ghandi Orúmọgẹ́gẹ́, mo kí wọn, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú mọ́ wọn lórí. Ẹnu wọn á tó àṣẹ báwọn bàbá bàbá wọn ti ṣe wá látẹ̀yìn tó ń dà, ìgbà tí wọn yìí yóò tún dà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ikú ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, èèyàn ọmọ fọhùn bí ènìyàn. Gbogbo àárí bá ti ṣe, àárọ̀ náà gbégbà. Ọlọ́run á fún bàbá ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á fi tọrẹ fún bàbá wa, ilé wa, ọ̀nà wọn kò ní dàrú, àṣẹ ò ní bọ́ lẹ́nu wọn. Mo kí gbogbo àwa Mùsùlùmí lápapọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí ìmáàmù wa Yunus Toliat, mo kí wọn. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè Lèmọ́mù Àgbà Ògbómọ̀ṣọ́ òun ni mo tún bá wá láàárọ̀ yìí. Àní mẹ́nu kúrò ńbẹ̀. Àfìgbà tí òtítọ́ ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ bá tó fojú hàn, tí òtítọ́ bá tó fìdí múlẹ̀ báyìí ṣinṣinṣin tó lérọ́ jìnnà sígbó. Bẹ́ẹ̀ ni, òun ni a tó sinmi díẹ̀ díẹ̀ náà dẹ̀ ni, torí pé tọ́wọ́ bá tún tẹ òótọ́ tán, a tún gbọ́dọ̀ fòótọ́ yẹn kalẹ̀, a tún dúró tì náà ni títí táyé á fi parẹ́. Mo dúpẹ́ pọ̀ fọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó jẹ́ wípé bó ti wù ní sọlá, bó ti wù ló ń dára, kò fi wá dára tó dáa, wọ́n fi wá dára tí yóò bà wá nínú jẹ́ àbí àṣẹ. Níbi àwọn ọ̀rọ̀ tí kọ̀ọ̀kan tí mo ti sọ sẹ́yìn lórí ọ̀rọ̀ Lèmọ́mù Àgbà Ògbómọ̀ṣọ́, lórí awuyewuye lórí oyè Lèmọ́mù Àgbà, ẹ rí i pé mo tẹnu mọ́ tí gbogbo àáfàá bá lótìítọ́, tí wọ́n ní òdodo, tí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀ jáde, tí wọ́n sì ń hùwà òtítọ́, tí wọ́n ń rìnrìn òtítọ́, ayé yìí ó máa dẹrùn gan. Ayé yìí yóò túbà, yóò tùsẹ̀, yóò dùn gbé, yóò dùn gbé gan fún gbogbo ènìyàn. Torí wípé àáfàá wọn kì í ṣe èèyàn kékeré láàárín ìlú. Gbogbo àáfàá ni mo sọ, wọn kì í ṣe èèyàn kékeré, wọn kì í ṣẹni àrífín, wọn kì í ṣẹni àbùkù rárá, wọn kì í ṣẹni yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni, èèyàn Ọlọ́run ni wọ́n, olùránṣẹ́ Ọlọ́run, agbẹnusọ fọlọ́run òun ni wọ́n. Ntọ́lọ́run ń fẹ́, bọ́lọ́run ti fẹ́ ká máa gbélé ayé, bọ́lọ́run ti fẹ́ ká sin òun, bọ́lọ́run ti fẹ́ ká máa ṣe gbogbo ètò wa tá à ń ṣe látòkè délẹ̀ tá a fi rojú rere Ọlọ́run, àwọn ló gbélé lọ́wọ́. Bó lẹ́yìn ẹnìkan sì wá dúró àwọn kó ló tún máa yẹ̀yẹ́ àfa. Bó làwọn kan sì fẹ́ dúró tí wọ́n ní pọ́n àfa lé. Ìyá ìpè ojoojúmọ́ máa ń sọ, èmi ò kí ń sáfà mi ẹ̀dẹ̀ kí ń sọmọ kéwú. Ọ̀lẹ́ ń tẹ̀lé àfa lèmi. Ṣùgbọ́n tó bá ti jọmọ́rọ̀ ẹ̀sìn Islam, tó jọmọ́rọ̀ ilẹ̀ Yorùbá, ó kàn mí. Mùsùlùmí òdodo ni mí. Ọmọ Yorùbá dẹ̀ ni mí, bàbá mi, màmá mi, ọmọ Yorùbá ni wọ́n, ilẹ̀ Yorùbá ni wọ́n, ni mo sì wà báyìí, ilẹ̀ Yorùbá wọ́n bí mi sí. Gbogbo rere tí mò ń ṣe, ilẹ̀ Yorùbá mo ti ń ṣe. So tọ́rọ̀ bá délẹ̀, tó kó méjèèjì yẹn dání àbẹ́yọ kan dání, mo lẹ́tọ̀ọ́ láti dá sí i. Kí ìlú wa kó lè tùbà, kó lè tùsẹ̀ ni, kéde wa kó má fi sí awuyewuye láàárín wa. Kí fọkànbalẹ̀ ó lè wà, kí dùnnú ó wà, kí gbogbo wa ká bára wa gbé pẹ̀lú ìrọ̀rùn. Kì í ṣe Mùsùlùmí nìkan ló wà lágbàáyé ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe Mùsùlùmí nìkan ló wà. A ní ẹ̀sìn Mùsùlùmí, a ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pè lẹ́sìn ìgbàgbọ́, a dẹ̀ lẹ́sìn àbáláyé, àwọn oníṣẹ̀ṣe. So mẹ́tẹ̀ẹ̀ta kò sí èyí tèmi kẹ́yìn sí níbẹ̀, torí wípé Ọlọ́run ló dá gbogbo wa. Gbogbo ohun tá à ń ṣe yìí náà, Ọlọ́run ọba ó nímọ̀ sí ni, tí ọba nímọ̀ sí ni kò ní ṣeé ṣe. Tàbá dẹ̀ wò wá látẹ̀yìn, ní tó fi mú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí Ànábì gangan ò rí àwọn adẹ́bọ parẹ́ nígbà ayé rẹ̀, kó pa wọ́n rẹ́ pátápátá, kó.
Kó má sí mọ́, kó jẹ́ pé kó má sí Kìrìsìtẹ́nì gan mọ́, kó jẹ́ pé ẹ̀sìn kó má, torí pé nílẹ̀ tá a wà yín sìn yìí, wọ́n ní ẹ̀sìn mẹ́ta ló wà níbí, wọ́n lẹ́sìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ nígbà tó dé orílẹ̀-èdè mi, wọ́n lẹ́sìn lé ní 1,000, lé ní 2,000. So tó mú ànábì gangan tí Ọlọ́run ò fún lágbára rẹ̀ láti pa gbogbo ẹ̀sìn rẹ̀, kó pa ẹ̀sìn oníṣẹ̀ṣe rẹ̀ pátápátá, kó má sẹ́ni kankan mọ́, kó pa ẹ̀sìn Kìrìsìtẹ́nì rẹ̀, kó má sẹ́ni kankan mọ́, kó pẹ́ ẹ̀sìn mùsùlùmí nìkan ló wà. So láyé òde ní ta wá wá sí yìí tí ò sá ànábì láyé mọ́, sallallahu alaihi wasallam, kí ẹ àfáà kan wá sọ yìí pé òun lè pa gbogbo adẹ́bọ rẹ́, òun lè pa gbogbo àwọn Kìrìsìtẹ́nì rẹ́, ogun ni ó dá kalẹ̀. Ogun ńláńlá tágbára rẹ̀ ò ní ká ni ó dá kalẹ̀. Ṣùgbọ́n iná lẹ́dẹ̀ máa ń ka fún wa nínú Àlùkùránì wípé Ọlọ́run ní ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi. Má bu Ọlọ́run tèmi, kémi náà má bàa bu Ọlọ́run tiẹ̀. Ìwọ náà má bu Ọlọ́run tiwọn, kí wọ́n má bàa bu Ọlọ́run tiẹ̀, torí pé tí wọ́n bá bu Ọlọ́run tiẹ̀, ó lè dùn ọ́. Fún díẹ̀ yìí ńkọ́, wọ́n bu Ọlọ́run tiwọn náà, fi wọ́n lẹ̀ láàyè tiwọn. Tó o bá ṣe ìwàásù fún wọn lọ́nà ẹ̀rọ̀, lọ́nà sùúrù, tó gbé gba ọgbọ́n pẹ̀lú èyí tó fi ń ṣe ìwàásù rẹ, èyí tọ́lọ́run bá ní yóò gba ìwàásù lẹ́nu rẹ, yóò gba ẹ̀sìn Islam látọwọ́ rẹ, láti pàṣẹ wàásù tó ń ṣe, láti pàṣẹ ìwà rere tó ń wù, yóò gbà pẹ̀lú ìrọ̀rùn ni, yóò wá gbà tọkàntọkàn, yóò gbà tẹ̀mítẹ̀mí. Kò ń ṣe pé kéèyàn ó múra wáàsí tó le kankankankankan, wáàsí tó le kankankankan yìí gan yóò máa lé àwọn míì sá. Ẹ jẹ́ ká fìwà kún ẹ̀sìn, ẹ jẹ́ ká fìwà kún ẹ̀sìn la fi lè rọ́nà lọ dáadáa, lẹ̀sìn yẹn gan fi lè rọ̀ wá lọ́rùn. Ẹ jẹ́ ká fìwà kún, ẹ jẹ́ ká fìwà kún ẹ̀sìn wa tí a bá ń ṣe. Ọ̀rọ̀ lórí lèmọ́mú àgbà wuyewuye, lèmọ́mú ó kú ńbẹ̀ ni kò ní kú ńbẹ̀ ni, oyè rẹ̀ ni kò ń soyè rẹ̀. Kì í sọmọ ìdílé tó oyè kàn ní ìdílé Ayílára. Wọn lọ́mọ ìdílé ni ọlọ́mọ ìdílé lòun, wọ́n jọ ń fà á. Ẹ rí i pé mo ti sọ sẹ́yìn wípé tí a bá ń bá òótọ́ lẹ́nu gbogbo àáfàá pátápátá, inú mi á dẹ̀ máa dùn, inú mi á máa dùn. Mímọ̀ pé àwọn àáfàá olóòótọ́ kúta, wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ ju àwọn tí ń parọ́ lọ. Àwọn àáfàá tí wọ́n ń sòótọ́, tí wọ́n ń finú kan ọkàn kan sin Ọlọ́run, tí wọ́n ń sọ bó ti yẹ kó rí, tí wọ́n ń hùwà bó ti yẹ kó rí, tí wọ́n ń sọ òtítọ́, tí wọ́n ń sọ òdodo, tí wọ́n sì dúró lórí òtítọ́, tí wọ́n dúró lórí òdodo, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Àsìkò yìí lẹ́mọ̀ rí wọ́n ta. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, àsìkò yìí lẹ́mọ̀ rí wọn. Ẹ̀dùn tí mo sọ yẹn mọ́wọ́. Òtítọ́ ọ̀rọ̀ tí ń fojú hàn, òtítọ́ ọ̀rọ̀ ó ti ń fi ojú hàn báyìí, òtítọ́ ọ̀rọ̀ tí ń fojú hàn o. Gbogbo àwọn tó sọ̀rọ̀ sẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn pátápátá irọ́ wọn ń pa. Wọ́n ń ṣe ojú ìṣáájú fi ṣèdájọ́ ni. Wọ́n ń wo tí èrè tí wọ́n ó rí lọ́dọ̀ ẹnìkan, ojú rere tí wọ́n ó rí lọ́dọ̀ ẹnìkan, lọ́dọ̀ àwọn kan ni wọ́n fi ń ṣe ìdúgbò ìdájọ́ tí wọ́n ṣe sẹ́yìn yẹn. Ọba ló fẹ́ yọ lóyè ni o, tí wọ́n ń bú ọba, tí wọ́n ń sọ̀rọ̀ sọ́ba, ọba ọ̀lẹ́tọ̀ kò ní wá kọ̀kọ̀ lẹ́yìn, àti sọ àwọn èyí ń sẹ́yìn, mọ̀kàn tó fi ń rán wa létí ni. Gbogbo àwọn tó sọ̀rọ̀ sẹ́yìn yẹn, ìyẹn sọ pé gbogbo wọn tán yẹn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nu onírọ́ ni wọ́n, ní tí wọ́n jẹ ni wọ́n ń wá, ọ̀nà àti jẹ, ọ̀nà àti mú ni, kò sóòótọ́ kankan lẹ́nu wọn. Wọ́n yé sẹni tí èèyàn lè wò ní àríkọ́ṣe. Àwa tá a ka kéwú tẹ́ pé ẹnu yín là ti ń gbọ́ wá sí tẹ̀ ń ṣe là ń gbọ́ là fi ń ṣe wàá wù. Kò ní wù wá ká tẹ̀lé àáfàá tí ó sì wá lọ́nà. Kò ní wù wá ká tẹ̀lé àáfàá tí ó gbé wa lọ lọ́nà jáànámà. Kò ní wù wá ká tẹ̀lé àáfàá tí ò ní lóòótọ́, tí ò ní lódodo. Sèyí sọ wọn àáfàá, wọ́n máa ṣe bí wọ́n máa sọ, wọ́n máa ṣe bí wọ́n máa sọ, wọn ò ní dúró lójú kan. Irú èmi ilé mi ń sọ o, kò ní wù mí láyé kó àìmọ́ ń gbà ládùúà. Àwọn àáfàá rere kúnta, àwọn àáfàá lálùbáríkà tọ́lọ́run rọ̀jò àlùbáríkà lé wọn lórí, tọ́rọ̀ léṣẹ́ wọn lórí, tọ́rọ̀ lé gbogbo dúkìá wọn, èyí tí ń mí, èyí tí kèmí, tọ́rọ̀ lé wọn lórí, ibi tó mọ́, ọ̀rọ̀ tó mọ́, ntọ́ tọ́, ntọ́ yẹ ni wọ́n ń ṣe. Àwọn yẹn lèmi ń gbàdúrà kí n máa bá pàdé o. Àwọn yẹn mò ń gbàdúrà, wọ́n dẹ̀ kúnta rẹpẹtẹ. Àáfàá ìsẹni yẹ̀yẹ́.
Ṣùgbọ́n ẹ̀yin kàńdá tí ń bẹ́nu rẹ̀ sí, á yanjú yín jáde, á yanjú yín lórí ọ̀rọ̀ lè mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ yìí. Ibi ọ̀rọ̀ ń lọ sí, ibi tọ́rọ̀ dé dúró. Ìwọ tó bá sọ ìsọkúsọ, tó bá sọ ìsọkúsọ pẹ́rẹ́, a wọ́n gan mọ̀ wípé ọ̀sọ̀sọkúsọ. Ìwọ tó bá sọ òótọ́, tó sọ òdodo lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mọ́kànpọ̀ kàn pé ọkàn ṣe wáàsí wúrúwúrú kan, ọmọ sọ ìsọkúsọ, ọmọ sí àwọn èèyàn lọ́nà. Àwa tá àmọ́ kéwù yẹn ti bẹ́ẹ̀ nu, ti bẹ́ẹ̀ nu, ti bí tẹ̀ ń sọ jáde, àwọn wáàsí tẹ̀ ń ṣe jáde ṣe bí ńlá ń gbọ́, ńlá fi ń kọ́ ìṣe Ànábì Muhammad sallallahu alaihi wasallam tẹ́ ní ká máa kọ́. Kọ́ á jẹ́ pé àti ẹ̀ lè pè wọ́n láàfáà gan. Irú àwọn yẹn àgbọ́dọ̀ pè wọ́n láàfáà torí wọ́n máa bọ orúkọ àfáà ń jẹ́ ni. Àgbọ́dọ̀ pé irú wọn láàfáà. Àfáà tí ó rò tọ́ tí ò ní lè sọ kìí sàfáà. Wàláhì tàláhì kìí sàfáà. Èmi èé sàfáà, mi sì sọmọ kéwú, ọ̀lẹ́ńtẹ̀ láàfáà ni mí. Ṣùgbọ́n nu wáàsí tẹ̀ ń ṣe fún wa yìí lèmi ti ń kẹ́kọ̀ọ́. Inú tó mú mi dìde nìyẹn. Inú wáàsí tẹ̀ ń ṣe fún wa yìí láti mọ bá a ṣe ń sin lọ́hùn. Inú wáàsí tẹ̀ ń ṣe fún wa ńlá mọ bí a ṣe ń lo ilé ayé lọ́nà rere. Nínú àwọn wáàsí tẹ̀ ń ṣe fún wa yìí ńlá mọ bá a ṣe ń bá mùsùlùmí ara ẹni gbé pẹ̀lú rọrùn. Ní mùsùlùmí tó jù wá lọ lọ́jọ́ orí, ètò jẹ́ déédéé wa, àwọn tí ń bọ̀ lẹ́yìn wa, là á mọ bá a ṣe ń bá wọn gbé pẹ̀lú àlàáfíà tí ò ní síjà. Nínú wáàsí tẹ̀ ń ṣe fún wa yìí ní wáàsí rere, ibẹ̀ láti mọ pàtàkì jùlọ èmi, ibẹ̀ mo ti mọ bí mo ṣe ń bá onílé kejì, onílé kẹta gbé, ẹlẹ́sìn míì tí èsè mùsùlùmí. A lè torí pé mùsùlùmí ni wá ká mú gbogbo Kìrìsìtẹ́nì lọ́tàá. A lè sọ pé mùsùlùmí ni wá ká mú gbogbo àwọn oníṣẹ̀ṣe lọ́tàá. Kò rí bẹ́ẹ̀. Àríra mú lọ́tàá tán o, torí a ti jẹwọnú ara wa, a ti jẹwọnú ara wa. Ẹ wo, à ń lọ Mẹ́kà ni, à ń lọ Jerusalem ni, mùsùlùmí kan tó sẹ̀rọ̀pílẹ̀ ò sí. Bẹ́ẹ̀ ni àwọn olóòṣà ló ṣe é, àwọn lọ́lọ́run fún lágbára rẹ̀ nímísí rẹ̀ tí wọ́n fi ṣe é. Tá a bá wá ní àní bá wọn ṣe rárá, àwọn irinṣẹ́ tí wọ́n wá ṣe kalẹ̀ tí ń wúlò fún wa yìí ńkọ́? Tírẹ́ẹ̀nì, mọ́tò, kẹ̀kẹ́, máṣíìnì, gbogbo àwọn irinṣẹ́ lóríṣiríṣi tá à ń lò, mùsùlùmí kọ́ ló ṣe é. Mùsùlùmí kọ́ ló ṣe. Ká tẹ̀ pé mùsùlùmí ṣe díẹ̀ ni mùsùlùmí ṣe nínú wọn, díẹ̀ tíntín báyìí ni. Ká pé mùsùlùmí ò sí rárá, ẹ má jẹ́ ká tanra wa. Àwọn ẹlẹ́bọ ni ló ṣe ọ̀pọ̀lọpọ̀ gbogbo tá à ń lò tá a fi ń ṣàǹfààní láyé. Tá a bá wá ní àfẹ́ rí wọn, ànífẹ̀ẹ́ wọn pátápátá, àwọn irinṣẹ́ tí wọ́n wá ṣe kalẹ̀ yìí ń kọ́, à nílò. Ìdí nìyẹn o. Àwọn wáàsí tẹ̀ wá ń ṣe jáde yìí, ìní ń kọ́ wa lọ́nà tá a fi bá wọn lò, ọ̀nà tá a fi bá wọn gbé, tẹ́ pé ọ̀rọ̀ àláfíà ó máa jáde lẹ́nu wa, wáàsí àláfíà ó máa jáde, ìwà rere ó máa jáde látọ̀dọ̀ wa sí wọn, ìní ó máa mú wọn kí wọ́n máa ronú padà, kí wọ́n máa wọnú ẹ̀sìn Ìsìláàmù. Ìgbà wáàsí bá wá le kókókókó, ẹ bá sọ eléyìí tàṣẹ eléyìí yọ̀ wọ náà ni o, ẹni ó bá bọ Kírísítẹ́nì lọ́wọ́ yọ̀ wọ náà ni o, ẹni ó bá bọ ẹlẹ́bọ lọ́wọ́ yọ̀ wọ náà ni. Àbà bọ́ bá yóò lè bọ Kìrìsìtẹ́nì lọ́wọ́, ò lè bọ ẹlẹ́bọ lọ́wọ́. Mọ́tò tí wọ́n wá ṣe tó ọ̀fẹ́ nù rẹ̀ yìí ńkọ́? Mọ́tò tí wọ́n ṣe tó lọ fowó rẹ̀ rà, ẹ jẹ́ á sọ kárò dáadáa o. Wọ́n ní ẹni tó gbé kó láyè èso lè fa bí ẹni tó gbà lọ́wọ́ rẹ̀. Ẹlẹ́bọ ṣe mọ́tò jáde, ó ṣe ẹ̀rọ̀pléènì, ó ṣe kẹ̀kẹ́, ó ṣe fóònù, ó ṣe tẹlifíṣàn, wọ́n ṣe àwọn irinṣẹ́ lóríṣiríṣi tí ń wúlò fún gbogbo ayé pátá. Àwa ní ẹlẹ́bọ yìí, a gbọ́dọ̀ bá wọn ṣe mọ́, ká mú wọn lọ́ta pátápátá ayé. A gbọ́dọ̀ mú irinṣẹ́ tí wọ́n ṣe yìí náà lọ́ta. Àwọn irinṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ yìí náà, a gbọ́dọ̀ mú lọ́ta pátápátá, ká mọ́ lò ó. Sọ wá ṣe é ṣe ibi táyé dé lónìí yìí. Ìní àwọn wáàsí tẹ̀ ń ṣe, ọ̀nà téèyàn fi bá wọn lò téèyàn ò fi ní padà délẹ́bọ. Èmi ń kọ́gbọ́n ń bẹ̀ gan, mò ń kọ́ làákàyè ń bẹ̀ gan, torí mo máa ń gbọ́ wàásí dáadáa lóríṣiríṣi. Kò mí ní pé èèyàn ò lè bẹ́lẹ́bọ ṣe, ọ̀nà téèyàn ò fi bá wọn ṣe tí wọn ò fi ní fàyàn sínú ẹbọ tí wọ́n ń ṣe, ilé fi bá wọn lò. Kò mí ní pé èèyàn ò lè bá Kìrìsìtẹ́nì ṣe, ọ̀nà tẹ́ fi bá wọn lò pọ̀ tí ó mú àlàáfíà wá, tí wọn ò ní dọ́gbọ́n tàn ọ́ lọ ṣọ́ọ̀ṣì, ni ló fi bá wọn ṣe, tí wọn ó fi jèrè ọkàn wọn sínú ẹ̀sìn Ìsìláàmù. Àwọn tààfà tí ń ṣe wáàsí irú bẹ́ẹ̀, mò ń gbádùn wọn, Mò ń gbádùn wọn gan. A lè ríra wa kọ́lẹ̀ tán pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ sẹ́mi ń bẹ tá a fẹ́ ṣe mọ́ṣáláṣí, àwọn ẹlẹ́bọ̀ yìí ló lè ṣe fún wa. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí àràmàǹdà gidi, mọ́ṣáláṣí tó dùn wò tí gbogbo ayé ọmọ wa péjú wò, mùsùlùmí tí ọkọ̀ ò sí, mùsùlùmí tí ọkọ̀ kò sí. Tí èèyàn bá ti ń ṣe ohun rere, èyí bá nǹkan jẹ́, ó ní sùúrù ni. Èyí ò dá ní sùúrù wọn bá. Kí mo sáré fà ni pé àwọn tó ń ṣe wáàsí yìí, tó ń ṣe wáàsí gidi, wáàsí rere, èmi ń gbádùn wọn gan. Gbogbo ìgbà lèmi sì ṣàdúrà fún wọn. Kò wá tí bá ṣe rèé tó àárí kàńdánù rẹ̀ sí ara wọn kan láàrin wọn tá a gbọdọ̀ pè láàfáà, torí tá a bá ń fi ẹkọ àfáà yẹn pè wọ́n, wọ́n mọ bàfáà jẹ́. Èèyàn mọ̀kàn yà lọ́bẹ̀ẹ́ ni orí ọ̀rọ̀ lè mọ́ mú àgbà Ògbómọ̀ṣọ́ gangan ẹni. Àsìkò tá a wà yìí, ẹ rí i pé àwọn àfọ́ olóòótọ́ ni ọmọ jáde, àwọn àfọ́ àti ọmọ sòótọ́, tí ọmọ gbé òótọ́ kalẹ̀, tí ọmọ làáyé lè mọ́ mú àgbà Ògbómọ̀ṣọ́ wípé àwọn ibi táṣìṣe wà táwọn èèyàn ń bá wọn fìfẹ́ bò ó, tí ń dájọ́ ọ̀rọ̀ ìsìnlẹ̀mọ́ rí pé ẹ̀rí pàṣírí ti ń tú, àṣírí ti ń tú. Wọ́n lẹ́ni tí ìbí rẹ̀ bá wò lè joyè lè mọ́ mú àgbà Ògbómọ̀ṣọ́. Kì í sì ṣe lè mọ́ mú àgbà Ògbómọ̀ṣọ́ nìkan ni, gbogbo ibikíbi. Ẹni tí ìbí rẹ̀ bá ti wọ́ kò lè joyè lè mọ́mù. Ẹni tí ìbí rẹ̀ bá ti wọ́, á sì wá máa parọ́, á sì máa wá ojú rere èèyàn, á sì máa wá ojú rere. Èèyàn máa wá ojú rere èèyàn, yóò wá máa kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yóò máa kọlu Ọlọ́run, òye tí ẹ̀tọ́ Ọlọ́run kọlù. A sì wá nílé sòótọ́, á sòótọ́. Àsìkò ń tó bọ̀ lè mọ́ má gbó kó ń bẹ́ẹ̀, yóò fòye lẹ̀ fáwọn tó lóye, yóò kúrò níbẹ̀. Ntí ẹ bá ṣe tẹni èèyàn filẹ̀ ní ẹ̀yìn orí kánú àlùkùrán ni síbẹ̀ yìí náà lẹ̀ ń kà sí wa létí, lẹ̀ ń kànú àdìtì. Nǹkan tí ẹ bá ṣe tèèyàn, má bá wọn dù ú. Ntí ẹ bá ṣẹ̀tọ́ rẹ, má bá wọn dù ú. Ẹ̀yin àfáà tẹ̀ wá ń ṣe wáàsí àti ẹ̀ gbọ́dọ̀ ẹ má jẹ́ ká pè láàfáà ẹ̀ tẹ̀ wá ń ṣe wáàsí wípé kéèyàn ọmọ báyàn du ẹ̀tọ́ tí è ṣe tiẹ̀, ibo lẹ́yìn tí wá rí ìka ń bẹ̀? Torí ẹ̀yin náà lè ń kà jáde tá à ń gbọ́. Ìgbà tẹ́ bá wá ka nǹkan jáde pé wòye báyàn dù kọ̀ dáa, oyè tí ẹ bá sọyè ìdílé ẹni wòye báyàn dù kọ̀ dáa, pàtàkì jùlọ oyè tó jẹ́ oyè ẹ̀sìn, lẹ́ni tí ó darí gbogbo ìlú pátápátá, tí ó darí gbogbo, kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan ní agbára dé ẹ̀sìn ẹ̀ bá ń pè ìmáàmù àgbà gbogbo àgbáyé ni, tó fi dé Mẹ́kà, tó fi dé gbogbo àgbáyé pátápátá. Káwá jẹ́ pé ẹni tí ìbí rẹ̀ wọ́ ìní ọ̀wá jẹ́. Ẹ̀yin náà gbé yẹ̀wò, ẹ jẹ́ bára wa sòótọ́rọ̀, ẹ jẹ́ ká bára wa sọ òótọ́rọ̀. Bí a bá wí sí kọ́là kú sí. Kí lè mọ́mú àgbà ó fi oyè kalẹ̀ ní alápọ̀nlé ló ti dáa jù, lápọ̀nlé, àpọ́nlé rẹ̀ ló ti dáa jù, wàláhì tàláhì, àpọ́nlé ló ti dáa jù. Lápọ́nlé kẹ́yìn òfilẹ̀ wọ́ọ́rọ́wọ́, ẹ wàá rí i pé iyì yóò tún wà ń bẹ̀ gan ju kó di tiẹ̀ tẹ́ lọ. Mo rí wàásì kan, á inú mi dùn sí i. Mo fẹ́ kẹ́ ẹ wo wàásì náà, mo fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wò ó. Ẹ jẹ́ ká kọ́gbọ́n bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́gbọ́n níbi wàásì tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ká kọ́gbọ́n, ká wò ó. Ẹ rí i wípé ẹ àáfàá tí ẹni bá ti ń ṣe wòtòwòtòwòtòwòtòwòtò, tí ẹ dẹ̀ ṣe pé ń tẹ̀lé ọ̀rọ̀ inú àlùkùránì ń gan bó ti yẹ kó tẹ̀lé, tí èdè kó tẹ̀lé ọ̀rọ̀ inú àdìtì yẹn gan bó ti yẹ kó tẹ̀lé, tó jẹ́ wípé gbogbo wàásù tiẹ̀ lọ́nà tí ó fi dá ogun kalẹ̀ ni, ọ̀nà tí ó fi dá wàhálà alẹ̀ táwọn èèyàn ó tò sẹ́yìn rẹ̀. Gbogbo àwọn ibi rere ẹni ńláńlá, àwọn èèyàn pàtàkì, àwọn ẹni yìí, àwọn àfọ́ ọlọ́gbọ́n olóye tọ́tọ́tọ́ lọ́hán ẹ̀ńdọ́sì tó yẹ kó lọ máa gbàmọ̀ràn lọ́dọ̀ wọn, irú wọn ò ní lọ́dọ̀ wọn lọ gbàmọ̀ràn. Ọ̀dọ̀ àwọn tí ọmọ pé tí ọmọ sọ̀rọ̀ ogun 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 ogun, kó dogun kó dogun kó dọ̀tẹ̀, irú bẹ̀ làwọn irú àfà bẹ́ẹ̀ máa lọ. Sẹ́ni pọ̀rọ̀ yẹn gba àkíyèsí gidi, ó gba àkíyèsí gidi, ó gba àkíyèsí dáadáa, ó gba àkíyèsí o. Mo á fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi, mo fẹ́ ká wo fíìmù yìí, mo fẹ́ ká wo fíìmù yìí.
Bẹ́ẹ̀ ni, ìgbà míì bẹ ẹ bá ṣẹ̀ṣẹ̀ mọ ẹlòmíì, ọ̀tọ̀ lójú tẹ́ mọ̀ fi wò. Tẹ́ ẹ bá ń gbọ́ wá sí ẹlòmíì, ọ̀tọ̀ lójú tẹ́ mọ̀ fi wò. Tẹ́ ẹ bá wá yẹ wá sí wò dáadáa, tẹ́ yẹ̀ wò dáadáa, tẹ́ jọ́, tẹ́ gbé yẹ̀ wò, tẹ́ yànnàná rẹ̀, ìgbà yẹn lẹ́wàá rí i wípé kàdá ń bẹnu ráìsì rẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ á lọ wò kẹ́ gbádùn rẹ̀.
Kí wa kíkì tọ́lá àti kíkì tọ́lá. Àkọ́kọ́ náà, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, gbogbo àwọn bàbá pátápátá, gbogbo àwọn bàbá yẹn pátápátá, bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn àti bó ṣe yí àwa náà mọ̀ yẹn, tí wọ́n gbé iṣẹ́ ẹ̀sìn dání, tí wọ́n gbé iṣẹ́ pé kí a máa kọ́ ọmọ kí tí wọ́n gbé dání, Ọlọ́run bá wa ṣe dáadáa fún gbogbo wọn. Ìkàlẹ̀ wọn tó ń bẹ lóde tèní bí ò ṣe parẹ́ òun, Ọlọ́run jọ parí títí láéláé. Lórí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory As-Sudani, tí wọ́n jẹ́ àáfàá àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, Ọlọ́run jọ̀ọ́, bàbá wa Sheikh Adam, Ọlọ́run bá wa dẹ ilẹ̀ rí fún wọn, wọ́n jẹ́ kí ààyè wọn, Ọlọ́run jẹ́ òparun ọlá Al-Qur'an. Náà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, gbogbo ibi tó bá bọ́ sí, mo fẹ́ kẹ́ ẹ dákun, bẹ́ẹ̀ ṣe máa ń bá mi fi etí ìfẹ́ gbọ́ yẹn, ẹ bá ń fi etí ìfẹ́ gbọ́. Fídíò tí mo wò nípa àfa ìmáàmù Ògbómọ̀ṣọ́, mudhikun jiddan, kò pani ní ẹkún, ṣùgbọ́n ó pa mi ní ẹ̀rín púpọ̀. So èyí wàá máa wá wo level of understanding ìmáàmù náà wípé àṣebàtì ẹ̀ ṣe ń wo àfa yìí tẹ́lẹ̀, ṣé kò tó bẹ́ẹ̀, látara àlàyé tá a fẹ́ sọ lé lórí. Àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tá a kọ́ ní ìsàlẹ̀ níbí báyìí tí àfa wa ìmáàmù Ṣáfi'í tó sọ, ó ní fàyídà nàtọ́kta ala takun miktharo. Tó bá fẹ́ máa sọ̀rọ̀, má máa jẹ́ ọlọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jù, máa try láti máa listen to the others. So n táwọn ẹlòmíì náà bá sọ, máa gbọ́, bóyá tí wọn náà bá tún gbọ́ yẹn náà, wàá fi kún nǹkan tí wọn náà fẹ́ ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe project ní university, and I think ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí náà ti pass through nǹkan tí mo fẹ́ sọ yìí. Ó ń ṣe ọgbọ́n orí ti ẹnìkan, ó ń ṣe ọ̀rọ̀ ti ẹnìkan ló máa kó sínú project. Wàá lọ mú ọ̀rọ̀ àwọn ẹlòmíì táwọn náà ti ṣerú nǹkan bẹ́ẹ̀, àwa kó gbogbo ẹ̀ papọ̀. Ìyẹn lèèyàn fi ń padà di ọ̀jọ̀gbọ́n èèyàn. Sọ̀rọ̀ mi yé bẹ́ẹ̀ yẹn. So now, nínú ọ̀rọ̀ àfàwà Abazedi Zaruj, òun náà sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní rubama salima miksaru aw ukila lahu hisaru. Ẹni tó bá ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jù, ayé ò mọ̀ tètè máa rí, wọ́n mọ̀ rí àṣìṣe ẹ̀ púpọ̀. Náà, ibi tí mo wá fẹ́ lọ rí gangan, ìfẹ́ kọ́rọ̀ yẹn pọ̀ jù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ wípé ẹni bá jáde tánàwí, ó dà gẹ́gẹ́ bí ẹni tó jáde secondary school ni. Fine, it is truth, òdodo ọ̀rọ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ lóòótọ́. Ṣùgbọ́n a lè fi àlùbáríkà kíó, a lè fi wíwì láéláé. Àwọn Sheikh Adam yẹn, rahimahullah, wọn kà tó sánàwí o. Àwọn àfáà tiwa tó tiẹ̀ kó àwa, ṣàádà rọ́bíà ni wọ́n ní. Ẹlòmíì ò tiẹ̀ tún ní gan nínú àwọn àfáà tó kọ́ wa, tí wọ́n sì mọ̀ wọn, tí wọ́n sì ti ṣe Ọlọ́run káàkiri àgbáláyé. Ẹni tẹ́nìkan wá sọ pé Sheikh Adam láyé ìgbà yẹn, sànàwí ò tí ì di ibi school sat tó dáa táwọn bàbá yẹn náà ń kà ń gbà yẹn, táwọn náà máa ń kà, tó jẹ́ pé equivalent with ṣàádà sànàwí ti jàmí nìsín. Bó ṣe rí ńgbà yẹn náà lórí ìsìn. Àwọn bàbá yẹn, secondary school tí wọ́n kà ń gbà yẹn, àá fi wí déédéé ẹni tó ní degree holder nísìn. Ṣùgbọ́n àṣeyọrí táwọn ń produce jáde, àwọn tó jáde secondary school gbà yẹn, àwọn tó ní degree holder tó ní pẹ̀lú professorship yìí náà, ẹ̀ rí ṣe o. Alhamdulillahi pé àwa náà ń ṣe novice nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọlọ́run ní káwa náà ká tẹ̀síwájú. Ṣùgbọ́n point of correction, kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó ṣàtúnṣe ọ̀rọ̀ yìí o. Ẹni tó jáde ṣáádà sánàwí, ṣáádà ńlá ni. Kódà béèyàn bá ní ṣáádà sánàwí, tọ́rọ̀ bá ní kó rí nǹkan tó yẹ kó rí mú bẹ́ẹ̀, ẹni tó lọ jámíà yóò dé, yóò tún wá kọ kí ó tẹ̀ tíra kí síwájú ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, dókítà kan tí ní dárúkọ wọn, Nílùú kan, àwọn náà sọ́njọ́ kan náà rọ̀ wọn wípé ìmáàmù kan, àfáà kan níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ wọn tí ń tún nǹkan ṣe, kéwúrẹ́ ò sì pọ̀. Ìfẹ́ kàbùkù rẹ o, ẹ̀ ń pọ́n lé ni. Àwa náà la sì mọ̀ lóòótọ́ pé kéwú yóò pọ̀ tá a mọ̀ dáadáa lóòótọ́, ṣùgbọ́n ṣàhádà lẹ́ni kí ẹ wá ní ṣàhádà PhD ó ní lọ́wọ́, kò túmọ̀ sí pé ó lè dìfẹ́ẹ̀dì PhD ẹ̀ yẹn o, kò túmọ̀ sí pé ó nímọ̀ nǹkan tí kinní yẹn kó sínú o. So ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣọ́ra. Ṣàhádà sánàwí téèyàn bá ní ó tó jẹ, kódà ṣàhádà ìdádí rọ́bíà, wàlọ́ọ̀hì ó tó jẹ tí ò bá ti kọjá ìyá ara rẹ̀, tó bá ti jẹ́ pé Àlùkùránì ló gbé dání, ó fẹ́ máa kọ́yàn nínú Àlùkùránì. Kódà téèyàn bá mọ lẹ́nìkan tó jẹ́ wípé kò mọ̀ ju Àlùkùránì yẹn lọ, Àlùkùránì nìkan, odidi ìmọ̀ ńlá ni tó mọ̀ bó ṣe yẹ kó mọ̀, kò ń ṣe Àlùkùránì ọlọ́bẹ̀ yọ irọ́ lásán o, tó mọ̀ Àlùkùránì tó lè ká dáadáa tó sì lè fi kọ́ ọmọ. Kí lóò Ànábì sọ fún wa? Ó ní khairun nas man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹni tó dáa jù nù yín náà lẹni tó ń kọ́ Àlùkùránì, tó mọ̀, tó sì tún kọ́ àwọn èèyàn. Ànábì ò dárúkọ ẹni tó ní PhD holder, kò dárúkọ ẹni tó ní master, kò dárúkọ ẹni tó ní professor. Tó ti yé, ẹja dákun torí Ọlọ́run, ẹja ṣàtúnṣe ọ̀rọ̀ yìí o, kí ẹ má jẹ́ kí kéwú ó sú àwọn èèyàn, kí ẹ sì má jẹ́ kí àwọn èèyàn tàtàrà yín kí wọ́n ṣe ọlọ́ abẹ́rẹ́ ọ̀bà nìkẹ́ ọlá. Bí ẹ ti sọ̀hún, èmi nígbàgbọ́ wípé àṣìṣọ ni, ṣùgbọ́n náà wọ́n tún gbogbo wa ṣe níbi tàbá kù sí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin.